Dàpọ̀ Abiodun fi alága kanṣu tẹ́ tìmọ́lé sílẹ̀ kíákíá, Fálànà ló pariwo bẹ́ẹ̀ o. Gbajúmọ̀ lọ́ọ̀yà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Fẹ́mi Fálànà ti ní kí wọ́n ju alága kanṣu ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú East, Ọ̀nàrẹ́bù Wálé Adédayọ̀, tí àwọn ọlọ́pàá DSS fi ṣaháàmọ́ wọn láti ọjọ́ Ẹtì Friday ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún yìí sílẹ̀ kó máa lọ láyọ̀ àti àlàáfíà. Fálànà sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún yìí. Níbẹ̀ ló ti gba gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún níyànjú pé kó lọ pẹjọ́ ní kóòtù tó bá dá a lójú pé alága kanṣu ọ̀hún bà òun lórúkọ jẹ́ ni. Ó fi àwọn gómìnà kọ̀ọ̀kan tí wọ́n ti jẹ nípínlẹ̀ náà ṣáájú rẹ̀ ṣàpèjúwe pé irú ìgbésẹ̀ ọ̀hún ni wọ́n gbé nígbà táwọn kan bà wọ́n lórúkọ jẹ́, tínú wọn kò sì dùn sí ohun tó ṣẹlẹ̀ náà. Ó ní lọ́dún 1981 ní gómìnà ìpínlẹ̀ Ògùn, Olóyè Ọlábísí Ọ̀nàbànjọ, pé iléeṣẹ́ ìwé ìròyìn National Concord lẹ́jọ́ nílé ẹjọ́ gíga kan tó wà nípínlẹ̀ náà pé wọ́n kọ ohun tí kò dáa nípa òun. Bákan náà ni gómìnà Ṣẹ́gun Ọ̀ṣọ́bà pé ìwé ìròyìn Punch lẹ́jọ́ lọ́dún 2021 nílé ẹjọ́ gíga kan tó wà nípínlẹ̀ Ògùn pé wọ́n kọ ohun tí kì í ṣe tòun jáde sínú bébà wọn. Lópin ohun gbogbo, ilé ẹjọ́ dá àwọn méjèèjì láre ni. Pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí, màá rọ àwọn aláṣẹ ọlọ́pàá DSS pé kí wọ́n ju alága kanṣu ọ̀hún, Ọ̀gbẹ́ni Wálé Adédayọ̀, sílẹ̀ ní kíá kó máa lọ láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, Ọ̀nàrẹ́bù Wálé Adédayọ̀ ní àwọn ọlọ́pàá DSS jù sáhàámọ́ wọn lọ́sẹ̀ tó kọjá yìí lẹ́yìn táwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ Ògùn fẹ̀sùn kàn án pé ó sọ̀rọ̀ tó lè da àlàáfíà ìlú rú, èyí tí wọ́n sọ pé kì í ṣe ohun tó dáa. Ọjọ́ Ẹtì Friday ọjọ́ 1 oṣù kẹsàn-án yìí ni Adédayọ̀ lọ jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fáwọn DSS ọ̀hún ní ọ́fíìsì wọn tó wà ní Òkè Mòsán nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn, lẹ́yìn táwọn yẹn fìwé pè é pé kó wá sọ tẹnu rẹ̀ lórí àwọn ẹ̀sùn ìkówójẹ tí wọ́n fi kàn án. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.